Lórí ìkànnì Ẹ̀pẹ́ La náà láṣẹ ìkànnì tẹ́sí kọ́kọ́ máa gbọ́ gbogbo bó ṣe ń lọ ní ìlú Ẹ̀pẹ́. Lẹ́ni ọjọ́ 23 oṣù karùn-ún ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti tí wọ́n rí sí ìgbáyégbádùn àwọn ènìyàn ní ìlú Ẹ̀pẹ́ ni wọ́n ṣe àgbáríjọpọ̀ tí a mọ̀ sí Coalition of Epe Division Group láti sọ fún ìjọba ìpínlẹ̀ Ògùn pé owó bodè tí wọ́n ń gbà ní ààlà Ẹ̀pẹ́ sí Ìjẹ̀bú Òde kí wọ́n dá dúró. Wọ́n ní má fọkọ mi dáná, ọjọ́ kan ni èèyàn ń kọ́. Wọ́n ti sọ sọ láìmọye ìgbà ni wọ́n ṣe wò pé lẹ́nìí ni wọ́n ṣe túyáyá jáde àfi bí iná wẹ́dà tó fọ́nká sí orí títì pé lẹ́nìí kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n wá nǹkan kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ kí wọ́n fi ṣàdá. Gbogbo èèyàn àti gbogbo àwọn ọ̀dọ́ ni wọ́n péjú pésẹ̀ sí ìta lẹ́nìí ní ojú márosẹ̀ Ẹ̀pẹ́ sí Ìjẹ̀bú Òde láti fi sọ fún ìjọba ìpínlẹ̀ Ògùn pé ìpàdé tí wọ́n ṣe ní oṣù kẹrin ọdún yìí, ó yẹ kí wọ́n ti kàn sí àwọn ẹgbẹ́ yìí padà látàrí ìwádìí wọn àti ìbájáde wọn. Ṣùgbọ́n di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kò tí ì sí nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Kódà wọ́n tún wọ́n ń gba owó bodè náà ni. Ìyẹn ni wọ́n ṣe fọ́nká jáde lénìí láti sọ pé àní lénìí ìjọ tá a bá rí bí òun náà níbí ń wọlé. Ẹ bá ká lọ, gbogbo bó ṣe lọ lẹ́ẹ̀ máa gbọ́. Ẹ kú kalẹ̀.
My name is Comrade Mohibi Ibrahim. I'm the coordinator NYC in Epe. I actually came to the toll gate to demonstrate to Ogun State government that the citizens are not really happy with the toll of Epe-Ijebu-Ode Road. We have sent a message, we have sent a letter to Ogun State government. We have had a meeting with Ogun State government. We gave them 7 days and they promised to get back to us. They refused to get back to us. So on that premise, we actually came to the toll gate to demonstrate peacefully to the entire Ogun State government that we are not happy with the toll gate. And what we are requesting for, the hardship is much, we are requesting for total cancellation of the toll gate. We don't agree to the destruction now, because the reason is that if the whole state decided to toll all their states, it means that the hardship is small, the hardship will be much on the people. If you observe very well, when the Asiwaju Bola Ahmed Tinubu assumed the office as president of Nigeria, he has tripled the allocation of the state government and the local government. We expect them to use that allocation to provide basic amenities for us. And part of basic amenities, road is part of the basic amenities. We are not requesting for reduction, we are requesting for total cancellation. You can see the drivers actually, they have been complaining. Majority of the driver they interviewed today is that they said that they paid 8,000 on toll gates daily. Majority of for those of people that actually ply this way for four times in a day, they pay 1,000 naira to toll gate, and they need to deliver to the owners of the car, and at the same time they need to buy fuel. The road safety collect money from them, the police will also collect money from them. It's on that premise that we are requesting for total cancellation of the toll gate, because it tests on the citizens as well.
Orúkọ mi ni Comrade Soliu Adébámọ̀ Salaudeen, Chairman EDCODAN, Eredo District Council Owners and Drivers Association of Nigeria. So àwa là ń ṣiṣẹ́ ní Erédò àti Union.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ti sọ nípa tọ̀rọ̀ toll gate. Báwo ló ṣe kàn yín gangan, ẹ̀yin onímọ́tò?
Àìṣe nǹkan tí yóò fi kàn wá òun ni pé àwa la wà ní àbáyé sí toll gate. So and then lórí ibi tí a wà, so àwọn tí ó wà ní àgbègbè ọ̀dọ̀ wa tí wọ́n ń bá wa dòwò pọ̀ láti wọ mọ́tò, so ìnira ó pọ̀ fún wọn nípa pé ọ̀rọ̀ owó mọ́tò. Ìgbà tí ọkọ̀ tí inflation ọkọ̀ wáyé lórí ìgbà tí wọ́n sọ pé wọ́n yọ subsidy, so gbogbo àwọn nǹkan yìí náà ó pẹ̀lú ara wọn débi pé a padà wá ní kí la fẹ́ ṣe fáwọn aráàlú tó lè fi rọ̀ wọ́n lọ́rùn nítorí pé ọ̀rọ̀ ìnira yẹn. So a padà wá bá àwọn driver sọ̀rọ̀, a pè meeting sí pé ká consider àwọn èèyàn tó wà láyè wa nípa ká fi owó mọ́tò wa ká fi ṣe ₦1,000. So instead tó yẹ ká fi gbé ní 1,500, a dá padà sí 1,000 pé kó lè rọrùn. But after ẹni toll gate padà wá commence, wọ́n wá sí toll gate. Lórí toll gate ẹni sí wọ́n ní ká san 1,000 lọ, 1,000 bọ̀, and a máa kérò méje, which is ₦7,000 nínú garage. So lórí 7,000, àwọn mọ́tò máa ra epo 5,000 láti fi lọ sí Ìjẹ̀bú Òde. Ìyẹn túmọ̀ sí pé ó máa kú ₦2,000 after tó bá ti ra epo. Nínú 2,000 yẹn, máa san ₦1,000 owó toll gate. So pẹ̀pẹ̀lẹ́ àwọn driver àwọn lament, ṣùgbọ́n à ń bí àwọn driver pé a lè fọwọ́ kún owó epo yẹn, a lè fọwọ́ kún owó mọ́tò wa, torí pé a ní láti wo àwọn èèyàn wa tó wà láti ṣàánú. So torí ẹ̀ toll gate yẹn wá affect wa ní àìmọye ọ̀nà débi pé ìnira yẹn pọ̀ fún àwọn èèyàn. Pẹ̀lú ẹ̀ náà, a sì dúró lórí tá à ń gbé mọ́tò wa àfọwọ́kún rárá. Ìyẹn ní Erédò láti Access Bank dé toll gate, àwa là ń control lórúkọ ẹgbẹ́ EDCODAN. So a dẹ̀ ń maintain. So tẹ́ pé àṣà ní ká sì máa bá a ṣe pẹ́ nígbà tí wàá di pé ìnira yẹn ń pọ̀ jù, so la fi ní ká bọ́ síta lénìí, so ká lè sọ nǹkan ẹ̀dùn ọkàn wa. So lórí pé a fẹ́ ní àwọn aráàlú rárá nípa pé a máa fowó kún owó mọ́tò, a fẹ́ kó mọ́tò yẹn rí mi níbi tó wà, ṣùgbọ́n kíjọba ràn wá lọ́wọ́ láti ní pé ọ̀rọ̀ toll gate yẹn ń kọ́, so kán bá wa dá owó yẹn padà.
Àbí kẹ̀kọ́ má sí ń bẹ̀ rárá mọ́, because ọ̀nà méjìlá wọn ti sanwó lójú ọ̀nà tí ò jìnnà síra wọn. Àwọn ìnira tí à ń rí through toll gate nìyẹn.
Mo fẹ́ kẹ́ sọ ẹni vision, ṣé kọ́ jáwó yẹn wálẹ̀ ni àbí kẹ́ ẹ tiẹ̀ fẹ́ mọ́ rárá?
Ọ̀nà méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, a fẹ́ mọ́ rárá ló lè jẹ́ rọrùn fún wa, ṣùgbọ́n tó bá padà di pé bóyá gẹ́gẹ́ bí ètò ìjọba pé ọ̀hún ní fẹ́ ṣe nǹkan kọ́ máa padà rí nǹkan kan láti rí lórí nǹkan tó ń ṣe, tó bá ṣẹlẹ̀ kán padà wá jẹ́ ká máa sanwó yẹn lẹ́ẹ̀kan ṣo lójúmọ́, kán bá a gé síbi 200 àbí 150 léèdè kó jẹ́ lẹ́ẹ̀kan ṣo, so àá faramọ́ bẹ̀tí wà tí lè ṣe yẹn kán má sì tó ètò rárá ló lè pè wá, so láàfẹ́ nira fún aráàlú.
9.3 pẹ̀lú our former governor, Governor Ambode, tó ṣe ọ̀nà yìí títí débi toll gate. Ṣùgbọ́n láti gba Lagos State governors, wọ́n ti ń ṣe dáadáa fún wa. Wọ́n ní wá lára àwọn ìyá tó ń ta táǹsì tó pẹ́ pẹ́ dédé náà rí ẹgbẹ́ wọn lọ́wọ́ mọ́tò. Báwo lọ́ ṣe fẹ́ lọ tajà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ọmọ school tó ń lọ school, tó yẹ pé Ìjẹ̀bú Òde ló ń gbé, tó ń wá school ní Lagos State níbí, tó ń lọ sí Yaba Tech àbí mo fẹ́ LASUED, tó ń lọ sí LASU, gbogbo wọn tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó tó fi wọ mọ́tò kò tí lé. Ẹ jẹ́ ká rò ó dáadáa. Ẹ bá wa bẹ̀ Governor Abíọ́dún àtàwọn ọmọ secondary school. Ẹ bá wa bẹ̀ Governor Abíọ́dún pé kó yọ kúrò. Àwọn nìkan ló ní wá lára. Ìnira yìí pọ̀. Ẹ jọ̀ọ́, nítorí àwọn ọmọ wa, nítorí ará ìlú, kó má fi ìyà kún ìyà fún wa. Èyí tó ń ṣe fún wa yìí ó ti pọ̀ jù. Ẹ bá wa bẹ̀ wọ́n pé kó yọ kúrò. No to toll gate. No to toll collection.
My name is Chief Idris Tele-Olukoya, the convener, Concerned Nationalbuilder Initiative, a non-governmental organization. The purpose for today's gathering and demonstration is for the concerned indigene of Epe Division to express their dissatisfaction over the toll gate erected at the border point between Ogun State and Lagos State. And the reason for the demonstration is very simple. We are saying no to collection of toll gate fee at that border point. What is the reason? The reason is that the government of today is not for business purposes. It is for what? A responsibility to the what? Citizen to provide good roads and other basic amenities. We have done good for the citizen of the nation or for the indigene of Ogun State and Lagos State by dualizing the road and making the road more motorable for motorists to ply through. We give thanks to Governor Dapo Abiodun and every other authority concerned by putting the road in order. No doubt about that. They've done good. But come to think of it, the road constructed, renovated, is just 14.7 kilometer as against the 79.6 kilometer road done by Lagos State from Abraham Adesanya down to the end point of Lagos State. What are we going to say to Governor of Lagos State? Than to give them kudos, to salute them, to appreciate their kind gesture for doing their rightful things for the citizen. Lagos State too has the right to toll their road because it is money that they injected in constructing the road, the billions of naira that was injected to put the road in order. But unfortunately, Lagos State didn't toll the road because they believe that is the right of the government for the citizen. And where they are going to collect the money for the construction of road and for the maintenance of road and for putting the road in order is through tax. It is not through toll gate, it is through tax. By the time you are collecting tax from the citizen or from the resident or from the dweller of your state, you will get more money to maintain the road. So why Dapo Abiodun towing the just short kilometer that he constructed? That's number one. Number two again is this. Kudos to our president, President Bola Ahmed Tinubu, who has deemed it fit for the benefit of the citizen by increasing the revenue allocation to the state government. President Bola Ahmed said, and I quote, that why are citizens complaining about the present administration led by him? You should do what? Go and hold your governors accountable and responsible for what is expected of them to do for you people in your state. Reason being, they have increased their revenue.
From the 1.4 trillion or whatever trillion that they used to give to them during the past administration, he has increased it by 3 times. So meaning that almost like 14 point something trillion is being injected to the state governors on a monthly basis, daily basis. So where is the money going to? So any governor or any state that has a partnership with a private investor, they use the money for the private investor to construct road or to provide basic amenity for the citizen. The money that President Bola Ahmed Tinubu is giving to them as a federal government allocation is enough for them to settle the bills, not inflating hardship, financial burden on the citizen for them to be paying for toll gate, for the right of the government, for the people. It shouldn't do that. That's the more reason where we are saying that the money that the federal government has increased, the allocation given to you people now, should be used to settle the bill of the private investor that you partner together to construct the road.
Cancel toll gate totally, kán jọ tọ́ lọ, à ń bẹ̀ wọ́n ni, kì í ṣe pé à ń lágbára lé wọn lórí. So a dẹ̀ bẹ̀ gómìnà wa Sanwó-Olú láti ìlú Èkó. So a dúpẹ́ lọ́wọ́ fún iṣẹ́ ribiribi tó ti ṣe fún ìdàgbàsókè ìlú Èkó lápapọ̀. Erédùn ò ní bàjẹ́, ìlú Èkó náà ò ní bàjẹ́, Nàìjíríà lápapọ̀ náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. A dẹ̀ bẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, president wa, so fún iṣẹ́ ribiribi tó ti ṣe láti ìgbà tó ti ṣe bọ̀ títí di àsìkò tó fi di president, wọ́n ti ṣiṣẹ́ ribiribi. A rẹ̀ ti gbọ́, ta rẹ̀ ti mọ̀ wípé owó tó fún àwọn gómìnà tó kọjá kọ́ ni wọ́n fún wọn nísìnyí. Wọ́n tún ti fowó kún owó tó yẹ kó máa fún àwọn governors. Àwa mọ ìdí tí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tó fi sọ pé dandan àwọn gbọ́dọ̀ ní aráàlú Èkó lára. Tá a bá wo láti Mọ́jọ́dá padà sí Ẹ̀pẹ́ nísìnyí, mọ́tò ti fẹ́ dé ìlú kan, ibi kan tá à ń pè ní Ìta Márùn tó wà lẹ́pẹ́ bẹ́ẹ̀. Tá a bá padà báyìí sí Ògùn State, odò Agbójúbẹ̀ lásán nísìnyí, mọ́tò ò tí ì débẹ̀. So abẹ̀ wọn ni àwa tá à ń gbé nílùú Èkó gbogbo ló affect. Láti bí báyìí, just three pole la máa fi san 1,000. Àtúkò ń bẹ̀, just another three pole, àtúnṣe another ₦1,000. So à ń bẹ̀ wọ́n ni ẹ kọ́jọ́ tó Ọlọ́run, kọ́ bá fi inú wẹ́wọ̀, kọ́ bá àwọn tó jẹ́ executive wọn sọ̀rọ̀, kọ́ bá fi ọ̀rọ̀ toll gate ti Mọ́jọ́dá yìí sílẹ̀.
Ará ìlú.
Bẹ́ẹ̀ ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa yọ toll gate. Ìjẹ̀bú ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́ o, Nàìjíríà lápapọ̀ ò ní bàjẹ́ o.
I am Mr. Rasaki Musa Gbolahan, the coordinator of Concerned Nationalbuilders Initiative, CNI. Yes, we are here today for a warning and a peaceful demonstration in respect of the toll collection on Epe-Ijebu-Ode Express Road. We have met with the government of Ogun State at a stakeholders meeting held at Rolac Hotel, Ijebu-Ode on Wednesday, 30th of April 2025, and where we submitted our communique and our position on this issue. We were being made to know that the stakeholders were not well informed and not consulted before the toll collection came up. We raised concern on the toll collection, the charges in particular, and then we appeal that this should be total cancellation should be done within 7 days. And we are being assured by the representative of Ogun State government, led by the Commissioner for Finance, Commissioner for Transportation, the PS Transportation, and others who attended the meeting. And we have been assured that over 32 days and we have not been communicated, and that is not good enough. This issue of an injustice to the people, the federal government led by our own Asiwaju Bola Ahmed Tinubu has made it, may have provided more revenue for the people to have been subjected to hardship to a large extent, and it is up to the state government and the local government to put succor to the people by ensuring that all the social and basic amenities are provided. And we believe the good road are the right of the people, not a privilege. And as such, we have come here today to demonstrate that we want total cancellation on Epe-Ijebu-Ode toll collection.
I'm Mrs. Omole, the convener of All Fulfillment Empowerment Foundation. It was a successful one. It was a peaceful demonstration. It is just a warning to Ogun State government that we don't want any toll collection on this road again. We are vehemently saying no to it because the masses are crying. It is really, really affecting people's businesses. That subsidy has been removed.
They have doubled their allocations. And President Bola Ahmed Tinubu said, if there is any problem, we should go and ask our governor. Governor Sanwo-Olu, Mr. Sanwo-Olu, is not disturbing us in any way. He's making life easy for us. Even in Epe here, he's always thinking about us. But the problem we are having is with Governor Dapo Abiodun. We've been there. We explained to him, to his commissioner for finance and commissioner for transport and the PS. We attended the stakeholders meeting and we told them what we want. And they gave us 7 days that they will get back to us. They apologized for not consulting the stakeholders before commencing the toll gate collection. And we've waited since April 30 up to now. We've not heard anything from Ogun State government. They are still collecting the toll. And the hardship is too much. So we are here to peacefully tell them we don't want toll collection again. Thank